Ẹ mọ̀ wá Favour lọ́lé, ẹ mọ̀ wá Favour lọ́lé. Bẹ́ẹ̀ bá wá Favour lọ́lé, ẹ̀ ò ní kí Favour torí Ọmọládélé ti dewúrẹ́ jẹléjẹlé. Olólùfẹ́ rẹ̀ ló pàdé àpòpọ̀ pẹ̀lú alàgbà ilé ìjọ kan láti fi ṣògùn owó. Adéẹ̀kọ́ olólùfẹ́ olóògbé jẹ́wọ́ wípé òun jan ọmọdé mọ́ olóògbé náà lórí, alàgbà sì la ọ̀kan rẹ̀, ó fi ọ̀bẹ la ọ̀kan rẹ̀ láti fi ṣe àṣejẹ. Ó ṣeni láàánú wípé ọmọ ọdún 22 ní Favour, ó sì wà nínú oyún. Ǹjẹ́ bá délé ọkílẹ̀ bá ọ̀dọ́nà òbèrè bá ọ̀dọ́rùn ọ̀sán òun ge ó dìgbà o.